Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa, gbogbo ọmọ Yorùbá. Ọ̀dọ̀ọdún bí ṣàlàáfíà la bá gbogbo lé. Oòduà Nation ní ọ̀nà àbáyọ. Bẹ́ẹ̀ ni ẹ, bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Oòduà Nation ló lè ṣe é. Ǹjẹ́ ẹ ti gbọ́? Gbogbo wa náà là ń gbọ́ bó ṣe ń lọ, àfi k'Elédùà ṣàánú gbogbo wa ni. Àwòrán tẹ̀ ń rí yìí, ó mà ṣe o. Àwọn ará bíi ẹ rí báwọn Fúlàní wọ́n ṣe ń nà wọ́n, wọ́n nà wọ́n bí ẹran. Háì! Láìṣẹ̀, wọn ò ṣẹ̀ wọ́n o, wọn ò mọ̀ wọ́n rí o. Wọ́n kàn rí pé kì wọ́n torí pé wọ́n kàn jọmọ Nàìjíríà ni o, ní ìyà yìí ṣe pọ̀. Nítorí pé wọ́n bí àwọn ilé, wọ́n bí wọn sí Nàìjíríà. Kò yé yín? Wọ́n bí wọn sí Nàìjíríà, àwọn Fúlàní. Wọ́n dẹ̀ rí wọn, wọ́n pàdé wọn pé okay, ẹ̀yin ará Nàìjíríà yìí, a gbọ́dọ̀ gbowó wa lọ́wọ́ yín láìṣe pé wọ́n ṣiṣẹ́ lé wọn lọ́wọ́. Àwọn ará bíi POS ni wọ́n operate, POS operator. Pẹ̀lú àwọn kéékèèké tẹ̀ ń rí yẹn, wọ́n kó gbogbo wọn ni o. Ní ìpínlẹ̀ Kwara náà ni gbogbo ẹ̀ ti ṣẹlẹ̀. Wọ́n kó wọn wọnú igbó, ó digbó pẹ̀lú ìbọn. Bẹ́ẹ̀ ṣe ń rí wọn yẹn, wọ́n nà wọ́n ní ìnàkúnà pé kí wọ́n lọ mú ₦50 million wá. Àwọn tó jẹ́ wípé gbogbo owó tán fi ń ṣe business gan kò wọ 1 million. Gbogbo owó pátá, gbogbo wa náà la mọ̀ POS, ẹlòmíì gan kó máa kó bí 50,000 capital. Tán bá ti gba gbogbo 50,000 yẹn tán, ó lọlé nìyẹn. Ó lọlé. Ẹlòmíì á kàn kó bóyá bí 20,000. O ò lè gba 20,000 lẹ́ẹ̀kan náà. Àwọn wọ́n ṣe tiwọn yẹn fún àwọn tó jẹ́ pé 3,000, 5,000. Tán bá fi lè ṣe mistake, tẹ́lòmíì bá fi lè wá tó bá lọ ṣe mistake pé òun fẹ́ gba 10,000, wọ́n á ní kò sí o. Ẹ mọ̀ pé one one thousand, hundred hundred naira, hundred hundred naira, tó bá gbà bí márùn-ún, wọ́n ti gba bí 500. Kó tó gbà ní 20 times, wọ́n ṣàjẹ́ 2,000 lórí ẹ̀, wọ́n lọlé nìyẹn. Irú àwọn iṣẹ́ tẹ́ àwọn most of àwọn POS yẹn ń ṣe. Ìwọ tó bá ń gbowó dáadáa, á yé ẹ. Mo ti lọ síbi kan, mo fẹ́ gba owó, ẹ wò, ṣé mo lè rí bóyá bí 100,000 gbà ńbẹ̀? Wọ́n ní, "Ah no, highest ta lè fún yín ní 5K." So ẹ má lọ máa rò bóyá gbogbo àwọn tó ń ṣe POS yẹn ni wọ́n ní owó lọ́wọ́. Irú àwọn eléyìí tí wọ́n jí gbé yìí, wọ́n ní kí wọ́n lọ mú ₦50 million wá. Nǹkan tó tiẹ̀ wá ba gbogbo ẹ̀ jẹ́ ni wípé wọ́n sọ pé tí wọ́n bá tètè mú owó yẹn wá, wọ́n á pa wọ́n dànù. Nǹkan tá tí ń gbọ́ ni pé wọ́n ti pa wọ́n dànù báyìí. Àwọn tẹ́ ẹ̀ ń rí, ẹ rí pé wọ́n ti fi aṣọ bò wọ́n lójú. Wọ́n ní wọ́n ti dúró dúró dúró, àwọn family wọn, wọn ò lè raise owó fún àwọn. The next thing, àwọn ará bí wọn tí fẹ́, wọ́n fẹ́ yìn wọ́n bọ̀n, so wọ́n kọ́ fi aṣọ bò wọ́n lójú. Bí ìgbà tán fẹ́ lọ yẹgi fún àwọn èèyàn. Ní ìlú tó lọ́ba tó níjòyè, àwọn ará bí tẹ̀ ń rí, ẹ̀ṣẹ̀ wọn ni wípé wọ́n kàn bí wọn sí Nàìjíríà. Wọ́n dẹ̀ struggle on their own láti lè rí oúnjẹ jẹ. Kò ṣe pé kò sí president ìlú yẹn o. Wọ́n ní president. President Bola Ahmed Tinubu gan lórúkọ president wọn. Wọ́n ní governor, governor ìpínlẹ̀ Kwara, òun ni governor wọn. Abẹ́ ẹ̀ gbọ́ bí ìlú tí a ti bára wa rèé. Àwọn ará bí wọ́n ṣe wà yẹn, àdúrà tó máa ma gbà ní pé k'Ọlọ́run má jẹ́ kí wọ́n kó ẹni kán kó ẹ tàbí anybody tó relate mọ́ family ẹ̀. Bí bẹ́ẹ̀ kọ́, ó ti lọ. Tẹ́ bá ń gbọ́, ó yá sọ pé ó ti lọ. You don go. Because owó tí wọ́n ń béèrè fún yẹn, highest or lowest, tó bá ti lè kọ́kọ́ bẹ̀rẹ̀ látorí 50 million tó bá lò ní, ìyà tẹ́ni yẹn máa kọ́kọ́ jẹ ń bẹ̀ yẹn ná. Ó máa ṣe o.
Then kán tó sọ pé kí wọ́n fẹ́ consider ẹni yẹn, wọ́n lè ní pé ó dáa, lọ mú 10 million wá. Ibẹ̀ ni wọ́n máa ń stop sí o. Tó bá ti ń di ọlọ́rọ̀ pé 5 million, kó tí mọ̀ pé wọ́n fẹ́ pa ẹni yẹn nìyẹn. Bẹ́ẹ̀ ni. Tó bá ti ń di ọlọ́rọ̀ wípé ₦5 million ló ní, àti 5 million, wọ́n lè gba 5 million yẹn, but ẹni yẹn ò ní lọ. Wọ́n máa pàdánù ni. Or kán gba owó yẹn kó tún yìí wá ńbẹ̀ tó máa fi pé. Àdúrà ni wípé gbàdúrà pé kí Elédùmarè má jẹ́ kí wọ́n pàdé ẹ̀, kí wọ́n náà má pàdé wọn. Kí wọ́n náà má pàdé wọn. Kí ni ẹ̀ṣẹ̀ ọmọ ìlú? Ṣùgbọ́n táwọn ìjọba tó bá rí àwọn tó bá mú àwọn agbésùnmọ̀mí, wọ́n máa ní kán fi wọ́n lẹ̀. Wọ́n ti di àtúnbí, tàbí kán máa ṣe peace meeting deal pẹ̀lú wọn. Wọ́n á tún máa bẹ̀ wọ́n. Ìkan tó tẹ̀ wá dùn gbogbo ọmọ ìlú jù ni wípé wọ́n mọ ibi tí wọ́n wà, wọ́n mọlé wọn face to face. Àwọn eléyìí ò tiẹ̀ wá bójúmọ́. Àwọn agbésùnmọ̀mí, wọn kì í bójúmọ́ o. Tó bá ti mú wọn báyìí, wọ́n tún máa halẹ̀ mọ́ ìjọba pé ẹ wò, tó bá ti lè fún wa ní nǹkan tá a fẹ́, a máa continue. Àti máa jí àwọn èèyàn gbé ni o. A máa máa pa wọ́n dànù. Àfi kí Elédùmarè máa ṣọ́ wa ni. Àbẹ́ ẹ̀ gbọ́, wọ́n tẹ̀ tún halẹ̀ pé tẹ́ ẹ bá pa 10, 20 àwọn agbésùnmọ̀mí wọ́n á tún jáde. Tẹ́ ẹ bá pa 20, 40, wọ́n á tún jíǹde. Nílùú tó lọ́ba tó níjòyè. Gbogbo èèyàn dẹ̀ ń dákẹ́, kò sí anybody tó ń sọ̀rọ̀. Àwọn kan wò pé e never reach my side. Kò tíì kàn mí. Kò tíì kàn mí. E no concern me. Ní ìta dẹ̀ ń sọ yìí, àwọn ará bí, wọ́n ti dé everywhere. Wọ́n ti dé everywhere. Àfi kí gbogbo wa ká jáde tán ni o. Ìlú tó tà ń lọ bí about 300 million people. Ṣé àwọn ará bí ṣé wọ́n fẹ́ pọ̀ ju aráàlú lọ ni? Tí àwọn ọmọ ìlú tí wọ́n bá jí, tí wọ́n bá dìde pé kì í rọ́ cooperation, àwa báyìí báyìí o. Only 200, 100 million people gan kọ́kàn gbéra pé okay o, a fẹ́ lọ kojú àwọn tí wọ́n fẹ́ ṣe dáa. Àà, kò sí ẹni tó máa sọ fún wọn tí wọ́n máa fi, tó máa fi ṣe nǹkan tá a fẹ́. Ṣùgbọ́n everybody ń dákẹ́, kò sí anybody tó fẹ́, kò yé yín, kò sí anybody tó fẹ́ jáde. Ẹ̀rù ń bá everybody. Ẹ̀rù tó bá gbogbo àwọn èèyàn títí títí, ẹ̀rù yẹn náà ló tì wọ́n sí bèbè ikú. Iṣẹ́ kò better pé kí ẹ jáde tán pẹ̀lẹ́rù, ẹ jáde tán pẹ̀lẹ́rù ju pé kí ẹ wá di ẹ̀rù mọ́ ara kí wọ́n wá pa yín mọ́lé. Gbogbo àwọn tí wọ́n ń pa ń pakúpa ní ìpínlẹ̀ Kwara yẹn, èèyàn ẹlẹ́ran ara bíi ti ẹ̀yin àti tèmi náà ni o. Oníkálukú pẹ̀lú luck tó kàn ní ni, pé àwọn wà níbi time yẹn ní time tí ó ṣẹlẹ̀. Gẹ́gẹ́ bí gbogbo ẹ ṣe ń lọ, àwọn ará bí, wọ́n ti pinnu wípé everywhere làwọn máa dé. It's a matter of time. So ìwọ tó yí wà lójú kan tó ń wò pé wọn ò tí ì dọ́dọ̀ mi, máa gbàdúrà dáadáa o. It's a matter of time. Ìdí táwa fi ń pariwo pé no going back ní ọ̀rọ̀ Oòduà Nation yìí rèé, pé bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Oòduà Nation ní ọ̀nà àbáyọ. Àfi kí Elédùà ṣàánú wa. A ní rí ju báyìí lọ lórí eléyìí. A ó máa bẹ o. Ọ̀bẹ níbẹ̀ ṣọ àtẹ́lẹsẹ̀ abẹ náà wò. Ẹni tó bá lá má bọ̀ là ní dé bá. Kí Elédùà kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.